TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ Elédùmarè, ọba yálà tí ọba tó fi àánú rẹ̀ ṣọ́ wa títí di àkókò yìí. Ẹ̀rí pé èní tó tún jẹ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì Friday, ọ̀pọ̀ irú rẹ̀ láòṣì lókè erùpẹ̀. Jímọ̀ olóyin lọ́jọ́ òní àjẹfún gbogbo aláṣẹ ọba mi aláwùrábí àní kábàámọ̀ ọjọ́ òní nínú ìtàn ìrìn àjò ìgbésí ayé wa. Ẹ ṣàmì kẹgbẹ́ ètò àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwa náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àjúrẹ́bí ọ̀dẹ̀ òdùbí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá ní gbogbo ibi tọ́wọ́jà erin àti ìkànnì amóhùnmáwòrán BGI TV bá dé. Ẹ̀ta bá ti dé báyìí, ẹ ti mọ̀ ṣe wa ẹ̀ ń bí náà láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bó ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ètò wo ni mo wá ń perí ẹ̀ gangan? Ojúmọ́ Aláyọ̀ ni ètò ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ wò, lábala lábala la di ẹrù ètò yìí o. Abala àkọ́kọ́ ni láti kọ́kọ́ lọ sí orí pápá láti lọ wo àwọn ìròyìn wo ló ti jẹyọ láti orí pápá BGI TV tá fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Lẹ́yìn náà làwa bọ́ sí ojú agbami ètò gangan níbi tá a ti máa fún yín láwọn ìròyìn tí ó ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan kí tí yín má bàdí sí àwọn ìròyìn tí wọ́n ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè àgbáyé. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ìgbàgbé olóògùn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ẹ̀dẹ̀ tó má gbàgbé wípé àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá ni kán láwùjọ òkúta tàbá sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà, ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí wọ́n ti ń polówó ọjà pẹ̀lú ìkànnì BGI TV, kẹsì rí pé dídùn lọ́sàn á sọ fún yín àti pé wọ́n á sọ di mímọ̀ fún yín pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó dá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá dé agbo sport, Fẹ́lẹ́ Sport ni àwọn èèyàn pè mí. Ọ̀yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín gẹ́gẹ́ bí a ti máa ń ṣe nígbà tí olómi ọgbọ́n a máa ṣe bẹ́ẹ̀, a máa pẹ̀lú mi àjọ máa kọ́wọ́rìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ tí mo bá kọ́kọ́ máa ṣe, èmi ni màá kọ́kọ́ fún yín náà kókó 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 ti ìròyìn eré ìdárayá. Ṣùgbọ́n láàárọ̀ òní, bí mo ṣe mú kókó yẹn wá fún yín ni màá máa gbìyànjú láti máa tẹnu bọ̀ ọ̀rọ̀ dáadáa lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan. Màá túṣu désàlẹ̀ kòkò ló ń jẹ́ bẹ́ẹ̀ nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá mi wá sórí ètò láàárọ̀ òní. Láì dènà pẹ́nu, àti bọ́ sí abala látòrí pápá BGI TV nìyẹn lórí ètò tá a pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ bá ti máa ń ṣe, ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àwọ̀ gbọ́dọ̀ yọ ọmọ tí ń fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ìtumọ̀ ẹsẹ̀ kúkú grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ti gbìnàyà gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé àti ń gbà lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ènìyàn tí wọ́n wá rí sí ọ̀rọ̀ ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ti wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan léde fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kópa níbi ìdíje líìgì náà wípé lọ́wọ́ yìí gbogbo yín ni kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ so ewé agbéjẹ́mọ́wọ́, kẹ́ ẹ sì ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ yín tí wọn kò sí lára àwọn òṣìṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù yín. Bákan náà, ẹ gbọ́dọ̀ ṣe ìpèsè àyíká tó dára fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí ẹ bá láǹfààní láti kópa níbẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí, ẹnìkan tó dàbí aṣojú ìgbìmọ̀ NPFL, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Davidson Owumi. Owumi ni ẹni yìí ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ náà léde nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kópa níbi ìdíje orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ mi sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ ń dé dúró yìí, ó ti ń kọ àwọn lóminú púpọ̀ bí àwọn èèyàn kan tí wọ́n tẹ̀ lórúkọ tí wọ́n mọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń disturb, tí wọ́n ń yọ àwọn ẹni tí ń ṣe adarí ayò, bí wọ́n ṣe ń yọ wọ́n lẹ́nu lórí pápá láì jẹ́ kí wọ́n gbájúmọ́ ohun tí wọ́n wá ṣe lọ́jọ́ yìí, pàápàá jùlọ bí wọ́n ṣe lọ ń ka wọn mọ́ níbi yàrá tí wọ́n ti ń ṣe pàṣípààrọ̀ aṣọ wọn. Eléyìí ó kọ àwọn lóminú púpọ̀, kò sì jẹ́ kí àwọn máa ní àwọn kan tó ní ìtumọ̀ dáadáa nípa ti àwọn nǹkan tó jẹ́ ti eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ó ti ṣe bẹ́ẹ̀, omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀. Ẹ lọ kìlọ̀ fún gbogbo àwọn ará yín tí wọ́n máa ń ṣe ìkọlù sí àwọn adarí ayò, rẹfúrí àti àwọn òṣìṣẹ́ wọn lórí pápá wípé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá dọ́rọ̀ aṣọ bẹ́ẹ̀ ṣòro, wọ́n á jẹ iyán wọn níṣu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ránṣẹ́ sí gbogbo àwọn ẹni tí ọ̀rọ̀ kàn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n tún fún yín ní kókó eléyìí kí n tó lọ ká tó wá padà wá sí orí ti ibi tá a ti ń ba lọ. Ẹnìkan ti sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó sọ̀rọ̀ sí wọn pé tẹ bá rò pé easy, ẹ̀yin náà ẹ wá ṣọlé fún ó yẹ kó ti yẹ yín náà. Ẹni tó sọ̀rọ̀ yìí ó ti padà, ó ti rawọ́ ẹ̀bẹ̀ ń pẹ́ má bínú, ta lẹni mò ń péré ẹ̀, màá sọ fún yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní. Ẹnìkan náà máa ti sọ bẹ́ẹ̀, hey, a kì í gbọ́ búburú búburú lẹ́nu abọ́ rẹ̀. Ẹnìkan ti sọ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà á lè gba ife ẹ̀yẹ AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan ni. Màá fi tó yín létí láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé UEFA ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò ní sí ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Israel lásìkò yìí? Kí ló dé? Ẹ máa fi tó yín létí láàárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ìfarapa tó ti gbé Neymar Junior Trabayé lọ fún ìparí ọdún yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n á tún máa sanwó lórí ìfarapa tí agbábọ́ọ̀lù kan ní? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ má yẹ kí n dàrú mọ́ yín lójú. Bàbá wọnú agbámẹ́tò, máa fi tó yín létí. Ǹjẹ́ jẹ́ tún mọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti orílẹ̀-èdè England ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tiwa, ìyẹn Victor Osimhen. Àwọn mélòó ni? Kí lorúkọ wọn? Màá mo ti sọ fún yín pé mẹ́ta ni. Kí lorúkọ wọn ṣá? Màá jẹ́ kẹ́ mọ̀ láàárọ̀ òní. Suarez àti Messi, ó ṣeé ṣe kí wọ́n tún padà pàdéra wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù wo, lórílẹ̀‐èdè wo, àsìkò wo ni? Màá fi tó yín létí láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n fi gígùn lápá ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bí kókó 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 èyí tí mo mú wá fún yín ní ti agbo ìròyìn eré ìdárayá. Ẹ olómi ọgbọ́n, ó dọwọ́ rẹ̀ o.
Ẹ já máa kí yín wípé ẹ kú ojúmọ́ òní, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ ó dá mi lójú wípé àlàáfíà la bá yín bí àwa náà ṣe dé láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì la máa ń mú wá fún yín lórí ìkànnì yìí ní orí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Bá ṣe mú ìròyìn eré ìdárayá, òun náà la máa mú àwọn ìròyìn eléyìí tó súyọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ wà lókè òkun tàbí ẹ̀yin tẹ́ wà ní ilé nítòsí ń bì báyìí láti lè máa fún yín lọ́wọ́ ìròyìn yìí ká lè mọ jábọ̀ fún yín. Ẹ má gbàgbé láti máa ṣe gbogbo ohun tó jẹ́ kẹ́ máa ṣe lójú àwọn ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Èyí tí ìpọ́n orúkọ mi dà, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi. Ó yẹ lọ́kàn ló kọ bàbá tó bí ń lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kìíní mímọ̀ tó míjọ mẹ́rù ní sinmi ẹ̀kọ́ kì í sì yàn. Ṣe rí láàárọ̀ òní yìí, ìròyìn pọ̀ nílẹ̀ gidi gan. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún 2020, àyájọ́ ọjọ́ òní yìí gangan, oṣù kẹwàá, ogúnjọ́ ọdún 2020, nǹkan kan ṣẹlẹ̀ nílùú Èkó Tó mi gbogbo ilẹ̀ tìtìtìtì. Ṣé ẹ gbàgbé EndSARS níbi tí gbogbo ohun èèyàn péjọpọ̀ sí ní ojú ọ̀nà márosẹ̀ kan tó wà ní Lẹ́kí tí wọ́n pè ní Lẹ́kí tóógèètì? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ti kìlọ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ìrántí àyájọ́ ọjọ́ òní títọ́ ní lọ́dún 2020, wípé wọ́n fẹ́ ṣe ìrántí rẹ̀, pé etí yín mélòó, a ò gbọ́dọ̀ rí yín níbẹ̀ rárá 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 o, nítorí nǹkan tó ṣẹlẹ̀ láyàájọ́ ọjọ́ òun kò tún gbọ́dọ̀ padà wá ṣẹlẹ̀ mọ́ o lórílẹ̀‐èdè yìí. Inú ìwé ìròyìn Vanguard òun ló ti gbé yẹn jáde láàárọ̀ níyì. Bákan náà, ohun tí ń ṣe lè ń bájẹ́ kò máa sọmọ ẹ̀ o. Bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe máa ní ìtẹ̀síwájú, òun náà ló máa múmú láya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀. Wọ́n ti yan àwọn olórí kankan míì láwọn àjọ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹ̀ka iléeṣẹ́ ìkànsíra ẹni àti ìlanilọ́yẹ̀. Wọ́n ti yàn wọ́n o. Wọ́n yan olórí tuntun fún iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ NBC, NTA àti Rédíò Nàìjíríà fúnra rẹ̀. Ẹ wò ó nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní, òun nìyẹn jẹyọ jáde lára rẹ̀. Ní ìpínlẹ̀ Ondo, a máa ń pọ̀rọ̀ yìí ní kinní kan, ìmọ̀ ní kinní kan míì nù. Ọ̀rọ̀ tún ti fògànà báyìí o. Kì í sọ̀rọ̀ láàrin igbákejì àti gómìnà mọ́ báyìí o. Ó ti di ọ̀rọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà ìpínlẹ̀ Ondo, ìyún arákùnrin Rotimi Akeredolu. Wọ́n ti sọ fún wípé kó lọ fipò lẹ̀, nítorí wípé ó ti lò kọjá ọjọ́ tó yẹ kó lò nígbà tí ó bá fi kúrò ní ìpínlẹ̀ náà, wípé ó ti lu òfin, bí ò bá ṣe mọ́ kó lọ fipò lẹ̀. Àwọn tẹ̀ ń bá fà á gidi gan ni pé lásìkò yìí o, ó ti lu òfin, òfin sì sọ wípé kó fipò lẹ̀ tó bá ti lò ju àsìkò yẹn náà lọ. Ó dá lórí wípé àjápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ti ṣàkóbá ńláńlá fún ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tó jẹ́ pé táwọn ọmọ wa bọ́ bá ti ní ìmọ̀ nípa ìmọ̀ ṣègùn tán báyìí, pàwọn wọ́n ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nìyẹn. Wọ́n ti sọ̀rọ̀ jáde pé ó dà kẹ́ ẹ tó fún wọn níṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ kí wọ́n máa tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 5 gbáko kó tó di wípé ẹ fún wọn níṣẹ́. Nínú ìwé ìròyìn Vanguard òun náà láti rí yẹn láàárọ̀ òní yìí. Níbo ni kí n tún yà sí? Ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn, àjọ IBEDC yín, àjọ tó ń rí sí ìpín iná, ìpèsè iná mọ̀nàmọ́ná, wọ́n ti sọ wípé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn jẹ́ àwọn olówó òbítíbitì owó bílíọ̀nù náírà tó tó 88 bílíọ̀nù náírà, ₦87 billion, làwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ni wọ́n jẹ IBEDC. Ó dá lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, ẹ wá tún wá gbọ́ o, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ o. Wọ́n ní níbi tí wọ́n ti ń fi ọkọ̀ fi gbé Ta ni Ọlọ́run àti àwọn kankan míì tí wọ́n jófin, tí wọ́n gbé wọn lọ sí ibi ọgbà àtúnṣe, òun làwọn agbésùmọ̀mí kan ni wọ́n bá ya lu ọkọ̀ wọn o. Ọkọ̀ tí wọ́n fi gbé Ta lọ́lọ́run ló sì ṣe àwọn mẹ́fà míì ló fi ṣe wọ́n léṣe. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fẹ́ dòòlà Ta lọ́lọ́run ni? Gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn láàárọ̀ ní. Ẹ wo, ìròyìn pọ̀ nílẹ̀, àmọ́ ẹgbẹ́ mélòó kó tó di pé adókè lọ́hùn-ún. Wọ́n ti sọ wípé lára àwọn nǹkan tó ń ṣèjàmbá àti tí òfin mú lọ síwájú bó orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ lẹ́ka ètò ààbò tó fi mẹ́ẹ̀, nítorí wípé àwọn agbègbè kéréje kéréje tí wọ́n súnmọ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọn ò ríra wọn o gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Daily Trust òun náà láti mú yẹn láàárọ̀ òní yìí. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, a bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà wọn rè tá a ti mú kókó rẹ̀ wá fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. À ń lọ, kábọ̀.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò tá fojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀.
Wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ó yẹ káàbọ̀ padà sórí látòrí pápá BGI TV. Ètò kan rèé, abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ lẹ́ẹ̀kan, ká tó tún ṣe bẹ́ẹ̀ ká tó gbé gba ibòmíì, mo ti fún yín láwọn kókó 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 tó jẹyọ, ṣùgbọ́n ní ìsìn lábala tá a dé dúró yìí, màá wá tẹnubọ ọ̀rọ̀ dáadáa túṣu désàlẹ̀ kókó àwọn kókó ìròyìn tí mo ti mú wá fún yín ṣáájú nípa ti ìròyìn eré ìdárayá. Lẹ́ẹ̀kan sí, ọdún ní mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports ló ń pè mí. Tábà dìbì tá a dé dúró yìí, ibi tẹnu yín bá bà ń bẹ̀, ẹ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ó yá, láì dènà pẹ́nu, mo ti sọ fún yín wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti kìlọ̀ fún gbogbo àwọn tí kì í ṣe òṣìṣẹ́ tàbí aṣojú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti jìnnà sí àwọn adarí ayò nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ bá ń lọ lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi léde ṣáájú ní fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n máa kópa níbi tí wọ́n kópa lọ́wọ́lọ́wọ́ yìí nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ǹjẹ́ rántí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa bú ẹnu àtẹ́ lu Francis Uzoho látàrí àwọn àṣìṣe tó ń ṣe lórí pápá tí orílẹ̀-èdè Nàìjíríà fi ń jẹ àwọn góòlù tí ò nítumọ̀ káàkiri? Eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bú ẹnu àtẹ́ lù ú. Òun náà bá dá wọn padà pẹ̀lú fọ́nrán kan tó fi lórí ẹ̀rọ ayélujára Instagram, Snapchat ẹ̀, wípé tẹ bá rò pé easy, pé ẹ̀yin náà ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ wá ṣọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló tún wá ṣe bẹ́ẹ̀, ó tún gbọ̀nà àrà míì yọ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe wò pé, ah, kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí? Ìwọ tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, ó tún wá ń ṣe bẹ́ẹ̀, ó tún wá ń dá àwọn lóhùn padà pẹ̀lú gbogbo gbólóhùn tí ò nítumọ̀ tó ń sọ yìí. Òun náà bá ṣe bẹ́ẹ̀, wá ronú, ó ronú jinlẹ̀, ó wò dáadáa wípé, ah, ọ̀rọ̀ tó ń sọ yìí ó ti tóbi jù. Ló bá ṣe bẹ́ẹ̀, ló bọ́ sórí ẹ̀rọ ayélujára tó lò lákọ̀ọ́kọ́, ló fi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn aṣọ́lé fún ikọ̀ Super Eagles Francis Uzoho ló ti sọ di mímọ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó bá jẹ́ wípé mo ti tẹ̀ yín níbi tó ń dùn yín nípa ti ọ̀rọ̀ tí mo fi ránṣẹ́ sí yín ṣáájú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ìgbà míì ó máa ń yíwọ́, ìgbà míì á sì máa da. Ẹ jẹ́ ká máa jọ bára wa lò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àti pé lóòtítọ́ àti lódodo ni mo fẹ́ sọ fún yín pé kò rọrùn lóòótọ́ láti jẹ́ aṣọ́lé, ṣùgbọ́n ojoojúmọ́ èèyàn máa ń gbọ́n sí i, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fi léde lórí ẹ̀rọ ayélujára Snapchat ẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo wọn fún àwọn àṣìṣe tó ti ń ṣe sẹ́yìn àti fún ọ̀rọ̀ àlùfànṣá tó fi ránṣẹ́ sí wọn ṣáájú nígbà tí ó ṣàṣìṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Saudi Arabia, ẹlẹ́ẹ̀kejì orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Mozambique. Ẹ wo, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí ti Francis Uzoho àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú lóní pápápá. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ́ George Abbey, ṣe rántí ẹ̀, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà ń gbà yẹn? Bẹ́ẹ̀ bá rántí ẹ̀ dáadáa, ẹ máa bá mi bọ̀ lórí ìròyìn yìí. Òun náà ló ti wá sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé bí Nàìjíríà ṣe ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ yìí, ó ṣeé ṣe ká má lọ, ká má gba ife ẹ̀yẹ AFCON 2023 ó tó fẹ́ wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Ó sọ eléyìí di mímọ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣe ń gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí ò tí ì ṣe bẹ́ẹ̀, tí ò tí ì dá àwọn lójú dáadáa wípé ṣé wọ́n máa ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àti Ìdíje tó máa wáyé lọ́dún tó ń bọ̀, pẹ̀lú bí wọ́n ṣe lọ kó àti orílẹ̀-èdè olùgbàlejò Equatorial Guinea àti àwọn èèyàn kan tí a mọ̀ sí Guinea Bissau níbi ìsọ̀rísọ̀rí. Gbogbo eléyìí lòun rò pọ̀ wípé à tẹ́ bá wo àwọn Ivory Coast àtàwọn aráabí yìí, wọ́n ń ṣe dáadáa o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì, ṣùgbọ́n àwa ó kù díẹ̀ káàtó lòun ṣe sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé òun mọ̀ọ́mọ̀ sọ, ṣùgbọ́n àyè sì wà láti ṣe àtúnṣe kó tó di ọjọ́ tí à ń wí yìí. Òun ni George Abbey fífi ọ̀rọ̀ náà léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn pé ẹ lọ jókòó dáadáa o, ẹ lọ tún okùn ṣòkòtò yín, ẹ lọ tún so dáadáa o, tẹ́ bá fẹ́ jẹ́ ká dábìí ẹ̀dùn rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje AFCON ti ọdún tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká travayé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín wípé ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé, tá a bá sọ̀rọ̀ nípa ti àjọ UEFA, ni wọ́n ti sọ di mímọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ìfẹsẹ̀wọnsẹ̀ kò ní lè wáyé, àti pé àwọn ti sún síwájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kó wáyé lórílẹ̀‐èdè Israel. Àwọn ti sún síwájú. Kí ló fà á? Kí ló dé? Wọ́n ní látàrí àwọn ìjà ogun kan tó ti wáyé lórílẹ̀‐èdè Israel. Tẹ́ bá gbàgbé wípé àwọn ọmọ ikọ̀ ológun orílẹ̀‐èdè Hamas, ìlú Hamas tí wọ́n fìdí kalẹ̀ sílùú Gaza, ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn orílẹ̀‐èdè Israel láti dá áwọ̀ sílẹ̀. Eléyìí ló wá fà á tí ìgbìmọ̀ UEFA fi sọ di mímọ̀ pé a lè máa bá báyìí lọ. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí láti dáàbò bo àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn lágbo eré ìdárayá la fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ní báyìí, wọ́n ti wá sún ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Maccabi Haifa àti Maccabi Tel Aviv. Wọ́n ti sún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ti sún síwájú níbi Europa League àti Europa Conference League, wọ́n ti sún síwájú. Ẹ má gbàgbé pé Maccabi Haifa yìí ni wọ́n fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal ní oṣù tá a wà yìí, on the 26, ṣùgbọ́n wọ́n ti sún sí December 26 ọdún tí a wà yìí, nígbà tí wọ́n sún ìfẹsẹ̀wọnsẹ̀ kejì náà sí November 20, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lénìí látàrí ìjà tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Israel. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lórí ọ̀rọ̀ ìfarapa Neymar Junior, FIFA ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn san owó kan fún ikọ̀ agbábọ́ọ̀lù tí Neymar Junior ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́ yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù wo ni mò ń perí ẹ̀? Ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní orúkọ agbábọ́ọ̀lù, ikọ̀ agbábọ́ọ̀lù tí Neymar Junior ń ṣojú fún. Ẹ mọ̀ pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ti ní ìfarapa ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay, níbi tó ti jẹgba 2, níbẹ̀ ni wọ́n ti gbé kúrò pẹ̀lú ọmọlanke, ni wọ́n wá kéde ẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn pé throughout fún gbogbo ọdún yìí, Neymar Junior kò ní láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mọ́ ìfẹsẹ̀ kọ̀ọ̀kan mọ́. Eléyìí ló ti bá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ ń lọ yìí, ó dà wípé ọ̀rọ̀ yẹn kò tí ì fẹ̀jú kẹ̀kẹ́ dáadáa, ṣùgbọ́n wọ́n ló ṣeé ṣe kí àjọ FIFA máa san owó kan fún ikọ̀ agbábọ́ọ̀lù tí Neymar ṣojú fún. Bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, mi ní jẹ́ kí tí yín di sí, màá jẹ́ kẹ́ gbọ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè England, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan níbẹ̀ bíi Chelsea, Liverpool, Newcastle, Arsenal ni wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti bọ́ sí orí ìlà, wọ́n fẹ́ sáré ìdíje torí ta ni wọ́n fẹ́ figagbága lórí ta ni? Lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, wípé àwa la fẹ́ jẹ́ kó wá sọ́dọ̀ tiwa, àwa la fẹ́ jẹ́ kó wá sọ́dọ̀ ti àwọn. Ẹ jẹ́ ká wò bí ọ̀rọ̀ yẹn ṣe máa já sí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, mo ní láyọ̀ láti sọ fún yín pé Liverpool ló ti darapọ̀ mọ́ ìdíje eré sísá náà láti figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Newcastle, Arsenal láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Victor Osimhen náà ni kò tí ì sọ di mímọ̀ pàtó bóyá ó máa fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àbí kò ní ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n sọ fún yín pé Luis Suarez, ẹ rántí òun àti ẹni tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ìyẹn Lionel Messi, ló ṣe ṣe kí wọ́n tún pàdé máa tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ọ̀rẹ́ wọn ní orílẹ̀-èdè ní ìlú Florida nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Wọ́n sọ di mímọ̀ wípé ibi tọ́rọ̀ ń lọ báyìí, ó ṣe ṣe kí Luis Suarez kó lọ darapọ̀ mọ́ Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn Tata Martino gẹ́gẹ́ bí ó ti ṣe fi Àlàkalẹ̀ èròǹgbà wọn léde wípé lọ́wọ́ yìí àwọn tí ń to gbogbo owó yẹn pọ̀ láti rí pé Luis Suarez ó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti máa kọ́ ọmọ lùbọ́ pẹ̀lú Lionel Messi. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé lọ́la ní ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò máa wáyé. Báwo ló ṣe máa jẹ́? Arteta sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ kan tí Pep Guardiola sọ fún òun nígbà tí òun na Pep Guardiola, ẹ rántí, pẹ̀lú àmì ayò 1-0. Ó ní ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀, ó lákàkì, ó lágbára púpọ̀. Torí ìdí náà, òun ti mú ọ̀rọ̀ náà dání láti ṣe ìrànlọ́wọ́ fún òun níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ẹ jẹ́ ká wo bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa rí lọ́la. Tó bá di ọ̀la, màá máa jábọ̀ gbogbo bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé ní ibi onírúurú líìgì orílẹ̀-èdè àgbáyé. Ṣé Spain ni, ṣé Germany ni, ṣé Italy ni, ṣé France ni, gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni màá mú wá fún yín lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Ṣùgbọ́n èyí tó lágbára jù ń bẹ̀ lẹ́nìí tí wọ́n yóò máa wáyé, òun ni láàrin ikọ̀ agbábọ̀ Borussia Dortmund àti Werder Bremen lórílẹ̀-èdè Germany. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lẹ́nìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ìgbàgbé olóògùn ṣe ti ṣeré ìdárayá lónìí? Bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan torí ó máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa, ọdún ni mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ nígbà penalty wọ tróyìn, wọn ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yẹn. Easy go, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ire ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ká tó lọ sójú ọjà, ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí Fẹlẹ́ Sport tó fún wa ní àárọ̀ oníyè. Oníkálukú kò ti máa mú tiẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì ń bẹ̀ tó ní kálukú àmọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà á ti mú ń bẹ̀. Ó yá, ẹ jẹ́ a jọ máa ṣí abala ìwé ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, ká máa mú àwọn ìròyìn yẹn ní báyìí o. Ibo lọ̀nà kọ́kọ́ fẹ́ gbé mi gbà láàárọ̀ òní yìí? Inú ìwé ìròyìn Vanguard òun náà ni ọ̀nà gbé mi gbà o. Òun náà ló mú wa lọ sínú ìtàn eléyìí tó ti pé bíi ọdún 2 sí ọdún tá a wà yìí sí ọdún 3. Òyà tá ò bá gbàgbé, lọ́dún 2020, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ló fi orílẹ̀-èdè Nàìjíríà ló fi làkàlàkà o. Lára wọn òun náà ni bíbẹ́ kalẹ̀ ààrùn COVID-19 ọdún 2020 náà ni, nígbà tí àwọn ọ̀dọ́langba lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń pariwo wípé àwọn ò fẹ́ ẹ̀ṣọ́ aláàbò SARS mọ́, tí wọ́n fi ń pariwo EndSARS ọdún 2020 náà ni òun. Tá ò bá wá gbàgbé, oníkálukú láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan òun náà ni wọ́n ṣe ìwọ́de láyàájọ́ ọjọ́ òní, ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020. Àwọn ọ̀dọ́ wọ́n parapọ̀ síbi tí wọ́n pè ní Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti parapọ̀ láti ọwọ́ àárọ̀ títí di ọwọ́ ọ̀sán. Kódà àwọn èèyàn lérò pé wọn yóò kú ńbẹ̀ láṣálẹ́, wọn ò mà kúrò ńbẹ̀ o. Kàkà kó rọ̀ lára ìyá àjẹ́, gbogbo ọmọ rẹ̀ báyìí bí obìnrin ni wọ́n fi ń bí o. Wọ́n kún bẹ̀ ní bíbá tí ò sí lílọ bíbọ̀ ọkọ̀ ní òpópónà Lekki Toll Gate yìí. Èrò wá pọ̀ lóní bíbà. Nígbà tó dọwọ́ gẹ́rẹ́gẹ́ níbi ọwọ́ àṣálẹ́, níbi nǹkan bí aago 8 ó kọjá ìṣẹ́jú mélòó kan, òun náà ni àwọn tí wọ́n jẹ́ agbófinró tí wọ́n pè ní army tí wọ́n wọṣọ ogun lẹ́wà Ló bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn bolẹ̀ o, ní pàpàpà, ní pòpòpò, àti àwọn ìbọn ńlá àti ìbọn kéékèèké. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́langba báyìí, òun náà lẹ̀mí ẹ̀ náà bá lọ. Nígbà tó di ọdún 2021, àwọn ọ̀dọ́ wọ́n ṣàyájọ́ ọjọ́ náà láti lè fi rántí àwọn ọ̀dọ́ eléyìí tí ẹ̀mí ẹ̀ bá lọ, kó tó di pé wọ́n jàjà ìgbà òmìnira tí orílẹ̀-èdè Nàìjíríà tó fi fi òfin de SARS yìí wípé kò ní sí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n pè ní SARS yìí ti tọdún 2023. Òun náà làwa wà yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ó ti ṣe ìkìlọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná fún gbogbo àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n ti ń gbèrò láti tún parapọ̀ ní òpópónà Lẹ́kì tó gèètì yìí náà láti lè ṣe ìrántí 10/20/2020, wípé kò ní sí irú rẹ̀ rárá rárá o. Àwọn ọ̀dọ́ wọ̀nyí ni wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe ìwọ́de alálàáfíà láti lè fi ṣèrántí àwọn tí wọ́n ti gbẹ́mìí mì láyàjọ́ ọjọ́ náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun náà ló sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò ní sí irú eléyìí rárá rárá o, wípé ìgbà wọn ti fi òfin de irú kan bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ yìí jáde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀ tí wọ́n pè ní X báyìí wípé a tún gbọ́dọ̀ lajú wálẹ̀ o kí tàlùbọ̀ kókò wọ́, irú eléyìí tó ṣẹlẹ̀ lọ́dún 2020 kò máa tún gbọ́dọ̀ wá ṣẹlẹ̀ mọ́ o. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ rántí wọn, ẹ mọ́ rántí wọn lórí ẹ̀rọ ayélujára o. Ẹ má tún ní kẹ́ ẹ wá parapọ̀ wípé nítorí pé bá parapọ̀, àwọn míì tí wọ́n ṣe nínú yín, ó ṣeé ṣe o kí wọ́n bà nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ní àlàáfíà kí wọ́n tún bàá jẹ́ o, kí irú ẹ̀ kó má tún padà wá ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá wá dá ẹ̀bí náà lé iléeṣẹ́ ọlọ́pàá lórí wípé ẹ tún gbọ́dọ̀ wá dá ẹ̀bí náà lé wà lórí o. Ẹ jẹ́ kúrò nínú ìwé ìròyìn Vanguard yẹn, nítorí ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ EndSARS ti tọdún 2020 ó pọ̀ nílẹ̀ ní bìbà. Ẹ jẹ́ wọnú ìwé ìròyìn Punch. Ohun tí ń ṣe lè bàjẹ́ kò sọmọ ẹ̀ o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń pariwo wípé báyìí báyìí, àmọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé òun náà ni láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó máa ní ìlọsíwájú. Òun náà ló fi mú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́bọ̀ Thursday yìí tó ti ń bọwọ́ lu yíyan àwọn olórí mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àjọ lábẹ́ ẹ̀ka ìkànsíraẹni àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Wọ́n ní eléyìí ló ń wáyé lẹ́yìn ìgbà tó ṣe ìpàdé ọlọ́jọ́ kan, lẹ́yìn ọjọ́ kan tó ṣe ìpàdé pẹ̀lú ẹni tó jẹ́ alákòóso fún ẹ̀ka yìí, ìyẹn mínísítà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Mohammed Idris nílùú Àbújá. Lẹ́yìn náà ló bẹ̀rẹ̀ sí ní yan àwọn mẹ́jọ wọ̀nyí. Ọ̀rọ̀ yìí ló ti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ fún ọ̀rọ̀ ìròyìn, ìyẹn olóyè Àjúrì Ngelale, jáde lọ́jọ́bọ̀ Thursday. Níbẹ̀ ni ọ̀rọ̀ náà ti gbé àkọ́rí kan lé lórí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti yan àwọn mẹ́jọ lẹ́ka yìí. Lára àwọn tí ó yàn, ó yan ọ̀gbẹ́ni Lanre Isa Onílù gẹ́gẹ́ bí adarí àgbà fún àjọ NOA, àti ọ̀gbẹ́ni Saliu Debos, òun náà ó yàn án wípé kó sì dúró gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ NTA. Dókítà Mohammed Bulara, òun ló yàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ FRCN, ìyẹn rédíò orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìyẹn òun rọ́pò dókítà Bashir Liman. Ó sì yan ọ̀gbẹ́ni Charles Ebuebe, eléyìí tí ń rọ́pò Balarabe Elelale, gẹ́gẹ́ bí adarí àgbà NBC, yan àjọ tó ń rí sí gbígbóhùn sórí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó tún yan ọ̀gbẹ́ni Jibrin Ndase gẹ́gẹ́ bí ọ̀gá àgbà VON tó ń rọ́pò Ọ̀sítà Okechukwu. Ẹ̀jẹ̀ ń kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀jẹ̀ ń bọ́ síbí báyìí o. Ní ìpínlẹ̀ Ondo, ibo ló tún ṣẹlẹ̀? Kí ni nǹkan tó tún wọ́ gbé ń bẹ̀ báyìí o? Ẹ̀tún wá gbọ́ o, ọ̀rọ̀ ti fò gànà kúrò lọ́dọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ náà. Tẹ́ ò bá gbàgbé, nínú ọdún tá a wà yìí náà ni gómìnà arákùnrin Rotimi Akeredolu, nítorí àìlera bàbá bàbá gbéra lọ sórílẹ̀‐èdè Germany àti àwọn orílẹ̀‐èdè kankan láti lè lọ gba ìtọ́jú, tí wọ́n sì fi igbákejì náà lé gẹ́gẹ́ bí adelé. Nígbà kí bàbá tó dé, òun náà ni ó fa yánpọnyánrin láàrin gómìnà àti igbákejì rẹ̀, eléyìí tó fi ń fà á tí àwọn iléègbìmọ̀ asòfin tí wọ́n fi ń sọ pé àwọn fẹ́ yọ igbákejì, ìyẹn Lucky Ayédàtiwa.
Wípé wọ́n fẹ́ yọ kúrò nípò gẹ́gẹ́ bí igbákejì gómìnà nítorí wípé ó ti ṣàwọn àṣemáṣe, okòwò jẹ láṣẹ̀yìnwá òṣèyìnbọ̀. Wọ́n jáwọ́ nínú rẹ̀ lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ alága àjọ ẹgbẹ́ òṣèlú APC tí ó ṣe ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án kalẹ̀ láti bójú wo ìṣẹ̀lẹ̀ náà, wọ́n wá ìyanjú sí tí wọ́n sì jáwọ́ lápọ̀n tí ó yọ. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ fògbọ̀nà ó bẹ́ sáà ní ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́bọ̀ Thursday àná, wọ́n ti ń fi àìdùnnú wọn, wọ́n ti ń fi wọn lòdì bí gómìnà náà bó ṣe fi ìpínlẹ̀ náà bó ṣe fi sílẹ̀ látàrí àìlera rẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ti sọ wípé Akérédolú wípé kó jáwọ́ o, wípé kó ju ìpínlẹ̀ Ondo sílẹ̀, wípé gbogbo nǹkan tó ń ṣe yìí, kódà kò ráyè mójútó ìpínlẹ̀ náà bó ti tọ́ àti bó ti yẹ. Ó sì jẹ́ kó ráyè mójútó, wípé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ gan wípé kí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n sì gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní yọ gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Rotimi Akérédolú. Kódà ó jẹ́ kí wọ́n ní àwọn ìgbìmọ̀ tí wọ́n yóò pè ní ìgbìmọ̀ tí yóò bẹ̀rẹ̀ sí ní máa yẹ ètò ìlera rẹ̀ wò, bóyá ìlera rẹ̀ ó pójú owó àbí kò pójú owó. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà, ìyẹn Kennedy Perete, òun náà ló sọ̀rọ̀ yìí o, wípé gómìnà Akérédolú, wípé gbogbo ọjọ́ tó ti lò ní ìpínlẹ̀ náà, òun náà ni kò tó nǹkan kan látìgbà tí ara rẹ̀ ò yá. Kódà wọ́n sọ wípé nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, òfin titun ọdún 1999, gómìnà Akérédolú ó ti tẹ ojú òfin mọ́lẹ̀ o, nítorí pé ó ti kúrò ní ìpínlẹ̀ náà ju iye ọjọ́ tó jẹ́ kó kúrò lọ, kó sì gbé ìpínlẹ̀ náà kó gbé lélẹ̀. Ẹ sọ fún wípé kó tọwọ́ bọ̀wé wípé òun ò ṣe gómìnà mọ́. Ẹgbẹ́ òṣèlú PDP lọ́nà ká lébù yìí sí gómìnà Rotimi Akérédolú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, kí n wọnú ìròyìn yìí ó tó ti sọ wípé kí àwọn tí wọ́n bá máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, kí wọ́n máa tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 5 kó tó di wípé wọ́n fún wọn níṣẹ́ o. Ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n àti olórí fásitì ìmọ̀ṣègùn ní ìpínlẹ̀ Ondo, ìyẹn ọ̀jọ̀gbọ́n Adéṣẹ́gun Fátúsì, òun náà ló ti gba orílẹ̀-èdè Nàìjíríà, ló ti gbà wọ́n lámọ̀ràn yìí pé gbogbo àwọn ọmọ tí wọ́n mọ̀ nípa ìmọ̀ṣègùn, tí wọ́n kọ́ nípa ìmọ̀ṣègùn yìí, kó tó di wípé ẹ fún wọn níṣẹ́, ẹ jẹ́ kí wọ́n rí wípé wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 5, kó má di wípé ẹ fún wọn níṣẹ́ tán, wọ́n wá sọ wípé àwọn jápa. Tẹ́ ò bá gbàgbé, ẹ̀ka ètò ìlera yìí, òun náà ló ti ń fà sẹ́yìn láti bí ọdún mélòó kan sẹ́yìn, láti ìgbà tó ti jẹ́ wípé kò sí ọwọ́ tó pọ̀ tó láti lè ṣe gbogbo ohun tó jẹ́ kí wọ́n ṣe ń bẹ̀. Èyí ló fà á tí gbogbo àwọn dókítà ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n fi sákò lórílẹ̀‐èdè yìí, tí wọ́n fi ń pariwo jápajàpa. Òun náà ni ọ̀jọ̀gbọ́n yìí fi wá rọ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú o láti máa rí wípé wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 5 kó tó di wípé wọ́n fún wọn níṣẹ́ o. Ẹ jẹ́ n wá sí ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, àjọ IBEDC, èèyàn àjọ tó ń rí sí pínpín iná mọ̀nàmọ́ná, wọ́n ti nàka lébù sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Wọ́n ná ní gbèsè ni wọ́n o. Kí ló dé tó fi ná ní gbèsè ni wọ́n? Ẹ jẹ́ wá máa jábọ̀. Lọ́jọ́bọ̀ Thursday àná yìí, òun náà ni wọ́n ṣèpàdé o, tí wọ́n sì sọ wípé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, púpọ̀ nínú wọn ni wọ́n ń tojú òfin mọ́lẹ̀ o, wọ́n ń jiná lò. Àwọn tó ò jiná lò, wọn ò sanwó wọn déédéé o. Ẹni tó jẹ́ ìkan nínú àwọn ọ̀gá àgbà àjọ IBEDC yìí, tó jẹ́ ọ̀gá àgbà pátápátá, ìyẹn CEO, ìyẹn onímọ̀ ẹ̀rọ Kingsley Achife, òun ló sọ pé orílẹ̀-èdè ìpínlẹ̀ Ògùn fúnra ara rẹ̀, ìpínlẹ̀ Ògùn nìkan ni o, wọ́n jẹ owó tó tó bílíọ̀nù 2 ó dín ní 80 náírà, ìyẹn 78.
Billion naira. Wọ́n wá sọ pé tí ẹ̀dá àwọn tó wà ní agbègbè Sango Ọ̀tà, àwọn nìkan wọ́n jẹ bílíọ̀nù 32, ₦28 billion. Wọn ò sanwó, wọ́n tún ń jiná lò wípé pàápàá jùlọ wọ́n ń bà àwọn kankan eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ IBEDC náà, wọ́n ń bà á jẹ́. Ọ̀jọ̀gbọ́n onímọ̀ ẹ̀rọ yìí òun ló sọ̀rọ̀ yìí o lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tó jẹ́ lẹ́kànlẹ́kàn níbẹ̀ ní Sango Ọ̀tà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Ibẹ̀ ló ti ń sọ pé gbogbo àwọn tó náwó nínú ẹ̀, kódà ẹ̀yin tẹ́ wà nínú iléeṣẹ́ náà, ẹ̀yin náà pẹ̀lú wọn wá ń pariwo pé àpèsè náà gbogbo àwọn owó tí wọ́n jẹ wáyé kọ wọn ní ibo ni ká kọ sí o. Ẹ wo ọ̀rọ̀ yìí ò fi bẹ́ẹ̀ dùn púpọ̀. Ẹ lọ mú ìwé ìròyìn Leadership kẹ́yìn náà ká kẹrí bí àwọn ará ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe jẹ owó tó jẹ tó tó ₦78 billion. Ẹ wo, ẹ wá gbọ́ tuntun o, nǹkan míì máa tún ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Wọ́n sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní làásìgbò àti wàhálà kan ló bẹ́ sílẹ̀ nílùú Ìlọrin o ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí. Níbẹ̀ ni àwọn ọmọ jàǹdùkú kan tí wọ́n ti jálu ojú ọ̀nà ibi tí ọkọ̀ eléyìí tó ń bọ̀ láti iléeṣẹ́ àtúnwàṣe, ìyẹn ọgbà ẹ̀wọ̀n iléeṣẹ́ àtúnwàṣe tí ọkọ̀ náà ti ń bọ̀ tó ń gbé ẹni tí gbogbo wa mọ̀ sí Talọ́lọ́run Abdulaziz Adégbọlá àtàwọn kọ̀ọ̀kan míì tó ń gbé wọn sínú ọkọ̀ tó ń gbé wọn lọ sí ilé ẹjọ́ tó ga jù ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ní kété tí àwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n já ojú ọ̀nà, òun náà ni ọlọ́kọ̀ yìí wá wò pé àwa náà ti pẹ́nu iṣẹ́ yìí. Ó wá bẹ̀rẹ̀ sí ní wá. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní wá yìí, wọ́n sọ wípé ó ṣe àwọn mẹ́fà, ó ṣe wọ́n léṣe o, tó pa wọ́n lára yánnayànna. Wọ́n ní nǹkan yìí ó bẹ́lẹ̀ wípé àwọn márùn kan ó farapa yánnayànna lágbègbè tí wọ́n pè ní Ọjà Ọba nílùú Ìlọrin. Àwọn kan mìíràn, ẹnìkan náà ó tún farapa yánnayànna ní ojú ọ̀nà tó lọ sí ìpínlẹ̀ Niger. Ibẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣẹlẹ̀ kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ àtúnwàṣe ẹ̀ka ti ìpínlẹ̀ náà, Adégbùlúgbè Olúmídé, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀. Ó sọ wípé gbogbo àwọn tí wọ́n hùwà láabi náà, òun náà ni àwọn náà yóò rọ́wọ́ tó, táwọn náà sì ń gbìyànjú láti rọ́wọ́ tó wọn. Ìyẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti ìpínlẹ̀ Kwara wá nílùú Ìlọrin lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ṣé wọ́n fẹ́ lọ jí gbé ni àbọ̀ fẹ́ lọ gbà á lẹ̀ lójú ọ̀nà ibi tí wọ́n ti ń gbé lọ ilé ẹjọ́ ni? Ẹ gbogbo ẹ̀ ó dìbí tá a bá ti bẹ́ tá a ti ń bẹ̀rẹ̀ sí ní ta ọ̀rọ̀ sọ lórí rẹ̀, àmọ́mọ́ ìyànnà náà yẹn ó dá. Ẹ jẹ́ kí n fi eléyìí káàdì ẹ̀ níbí báyìí. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, ó ti sọ̀rọ̀. Ó ní gbogbo àwọn nǹkan tó fà á tómi fi ń pọ̀ ju ọkà wa lọ, òun náà lélẹ́yìí o. Kí ló fà á gangan? Oníṣẹ́ rí gbogbo àwọn agbègbè kéréje kéréje eléyìí tí wọ́n pààlà pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì sórílẹ̀-èdè wa Nàìjíríà, níṣẹ́ ni wọ́n yàtọ̀ o. Ẹsẹ̀ kan lọ́hùn-ún, ẹsẹ̀ kan bí ni o. Kódà nígbà tó ti ń rí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí yìí, wọ́n patan wọn pọ̀, wọ́n kásẹ̀ míì sọ́hùn ni o. Wọ́n sì sọ wípé àwọn ìsọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló túbọ̀ fà á tí gbogbo ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí tó fi rí bó ṣe rí yìí, nítorí wípé àwọn tó bá jẹ́ agbésùmọ̀mí, agbébọn, aṣòwò ìbọn, aṣòwò tí ò dá, tí ò bá òfin mu, wọn ò ní wò ó wípé káwọn ṣe olóòótọ́ sórílẹ̀-èdè Nàìjíríà yìí kí wọ́n fà wọ́n lé agbófinró lọ́wọ́. Rárá o, wípé wọ́n ó fi wọ́n lẹ̀ ní o, kí wọ́n wo orílẹ̀-èdè Nàìjíríà lọ. Wọ́n á wò pé torílẹ̀-èdè bàjẹ́ kò kàn mí, orílẹ̀-èdè Nàìjíríà kúkú ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Wọ́n ní gbogbo àwọn ọkàn wọ̀nyí, òun ló túbọ̀ ń fa o báwọn ṣe ń gbìyànjú láti lè dáwọ́ gbogbo bí ètò ààbò bó ṣe mẹ́ẹ̀, láti lè dáwọ́ rẹ̀ dúró àti láti lè dá àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, láti lè dá a padà. Gbogbo àwọn ìlú tó pààlà ni wọ́n ń pera wọn pé àwọn òṣù orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú yìí wà. Inú ìwé ìròyìn Daily Trust òun náà láti rí láàárọ̀ níyì. Ẹ̀yin aráalé, ẹ má gbàgbé láti máa bá wa pín káàkiri, ẹ ṣíà rẹ̀, ẹ jẹ́ kó délé kó dóko nínú àwọn ọ̀rọ̀ yìí eléyìí tí a mú wáyé. À ń lọ kábọ̀, tá a bá dé padà, à wá bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà àwọn ọ̀rọ̀ yìí, à gbé sọ́tún, à gbé sósì, nítorí pé bàbá jọ fojú wo tá a gbé sọ́tún, tá a gbé sósì, gígùn báyìí náà ni ó máa gún. À ń lọ kábọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ náà ni ẹ máa wò wá lóòrèkóòrè torí pé àwọn ètò tó nítumọ̀ tó mọ́gbọ́n dání la máa mú wá fún yín níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé o fún àdúró tiyín látìgbà tá a ti bẹ̀rẹ̀ fún ètò yìí tí a pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Ẹ ti mọ̀ pé bá a bá dé abala tá a dé dúró yìí fún ìgbà àkọ́kọ́ tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa láti máa yànnàná ọ̀kan lára àwọn ìròyìn èyí tá a ti pẹ̀kẹ́lò tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ṣùgbọ́n ká tó lọ sápá abẹ yẹn, gẹ́gẹ́ bí ẹnì kejì mi ti ṣe sọ fún yín ṣáájú wípé ẹ̀yin tẹ́ ń láǹfààní láti wò wá lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube page wa láti máa rí àwọn ìròyìn àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta ní ìtàkùn mẹ́ranko mi ò tó tà. Báyìí, níbo là ń lọ láàárọ̀ òní? Ìròyìn wo gan-an la fẹ́ pẹ̀kẹ́lù nínú gbogbo àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní? Olómi ọgbọ́n làáhùn mi ní bàtà ń ké ló tó fẹ́.
Ẹ jẹ́ kí n káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Ìròyìn pọ̀ ńlẹ̀ láàárọ̀ yìí. Ṣe rí ní orí ìròyìn tá a tẹ̀ kọ́kọ́ mú wá lánàá, ẹja yànnà náà. Àjọ EFCC ti sọ̀rọ̀ lórí àwọn Ọ̀yọ́mèsì. Wọ́n ní àwọn márùn-ún tó kù tí wọ́n wá wípé wọ́n máa mọ ìyà tó tọ́ àti tó yẹ láti fi jẹ wọ́n. Ìyẹn lórí ọ̀rọ̀ tí ó wáyé ní àná tí EFCC tó wọ ààfin Aláàfin lọ. Ààfin Aláàfin, EFCC tó wọ ààfin Aláàfin lọ. Tá a bá wá ń bọ̀ ní ìlú Ọ̀yọ́, ẹja kó ń lọ Ọ̀yọ́, ẹja kó ń lọ Ọ̀yọ́, ẹja wá sí ìpínlẹ̀ Èkó.
Kí la tún rí gbọ́?
Ní àyájọ́ ọjọ́ òní ọdún 2020, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a la ọdún 2020 já, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamdulilayi.
Ká dúpẹ́. Nítorí pé nígbà tí lọ́dún 2019 tá a fẹ́ wọ ọdún 2020 yẹn, àwọn èèyàn máa pariwo 2020, 2020 ambition, 2020 kìnnìkan kìnnìkan, ó dọ́gbadọ́gba o, perfection o, kìnnìkan kìnnìkan. Bóyá ariwo ló wá pọ̀ jù lórí 2020 ni àwa mọ̀. Àwa wọ ọdún 2020 tán, nígbà tó di oṣù kejì, àrùn COVID-19 ó bẹ́ síta. Nígbà tó di oṣù kẹta, wọ́n pàṣẹ wípé kò ní di ó gbélé. Nínú oṣù kẹta yẹn títí wá dọwọ́ ọ̀sàlẹ̀, àrùn COVID-19 sì wà nílẹ̀. Àwọn ọ̀dọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lórí EndSARS. Àwọn wo là ń pè ní SARS gangan náà? Tẹ́ ò bá gbàgbé wọn wípé àwọn tó jẹ́ wípé wọ́n yà wọ́n sọ́tọ̀ nínú àjọ àwọn ọlọ́pàá wípé àwọn eléyìí o, kí wọ́n máa gbójú wo gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn, àwọn olè, kí wọ́n máa bójú wò wọ́n, kó sì máa mú wọn. Nítorí ẹ̀rọ ṣe jẹ́ pé tá a bá rí àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn tó jẹ́ pé ojú wọn kì í rẹ́rìn bíi tiwa báyìí ni, nítorí pé nǹkan tí wọ́n yàn láàyò nìyẹn lóòótọ́ àti lódodo.
Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan wá ń wá léraléra tí wọ́n sọ pé wọ́n fi ń mú àwọn ọmọ yahoo. Àgbà lóòótọ́ àti lódodo pé kò bá òfin mu kí èèyàn kó máa ṣe gbájúẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n mú wọn. Nígbà tí wọ́n wá mú wọn yìí, ó wá fún wọn lágbára débi wípé ẹni tí ò ṣe yahoo tó bá rí SARS á máa gbọ̀n.
Abẹ́lùgbẹ́ ni.
Àwọn SARS wá sọra wọn di ẹ̀rù jẹ̀jẹ̀. Bá a ṣe ní federal SARS la ní state SARS o. Àwọn federal SARS yẹn ló lè wọ gbogbo ibi tó bá wù wọ́n lọ. Àwọn state SARS, àwọn á dúró ní ìpínlẹ̀ tiwọn. Kódà bí èèyàn jọmọ ọkùnrin bó múra jù, wọ́n á ní yahoo ni. Bó ṣe bá kan jù, wọ́n á ní yahoo ni. Kódà àwọn SARS á máa lọ sí patí, béèyàn náwó jù, wọ́n á mú wípé ibo ló ti rówó.
Náwó.
Àwọn SARS yìí, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní wùwà tí ò tọ́. Kódà àwọn SARS á máa ní POS láyé ìgbà náà.
Wọ́n ń gbé kiri ni.
Débi pé ò ní sọ wípé ẹ ò náwó lọ́wọ́. Bọ́ bá rówó lákàntì, wọ́n á ní báwo ló ṣe rí. Ibẹ̀ làwọn SARS ti sọ wípé àwọn nágbára àtàṣe láti máa tú fóònù èèyàn. Tá ò bá gbàgbé pé ìgbà kan ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀, Muhammadu Buhari, ó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé igbákejì rẹ̀ Yẹmí Ọ̀ṣínbàjò ló wà lórí àlééfà, tí Yẹmí Ọ̀ṣínbàjò tó kọ́kọ́ dá wọn lọ́wọ́ kọ́. Nígbà tí ààrẹ padà, wọ́n tún padà.
Wọ́n padà sí lẹ́nu iṣẹ́.
Nígbà tó wá padà sẹ́nu iṣẹ́ yìí, àwọn ọ̀dọ́ wa wò pé àhá, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ o tí àwọn SARS tí wọ́n ṣekú pa àwọn ọmọkùnrin mélòó kan ní ilé ìtura. Nígbà tí wọ́n wá pa wọ́n, wọ́n wá di ẹsẹ̀ wọn mú, wọ́n wá ń wọ́ wọn tuurutuuru. Àbá bọ́ bá jọ daràn náà, ẹ̀yin náà lẹ sọ fún wa wípé bẹ́ẹ̀ bá mọ́ wọn ọ̀daràn, àfúrásì là ń pè wọ́n. A ò tí gbà pọ̀ daràn ni wọ́n.
Ti sọ wípé ọ̀daràn ni wọ́n.
Ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ pé ọ̀daràn ni wọ́n làá ṣẹ̀gbà pé ọ̀daràn ni wọ́n. Ń bọ̀ wá pa wọ́n á bẹ̀rẹ̀. Fọ́nrán yìí ló wá lọ sórí ayélujára. Làwọn ọ̀dọ́ wa pé ṣé bá a ṣe wòrè tẹ́ pa gbogbo wa tán. Ó wá di yánpọnyánrin. Bá a ṣe parí kòró tán, a bọ́ sí kòrókòró. Ọlọ́run má jà bọ́ sí kòrókòró.
Àmín àṣẹ o.
Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní pariwo EndSARS. Àwọn ọ̀dọ́ wa jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé ọjọ́ báyìí o, à ń ṣèwọ́de ti ìpínlẹ̀ báyìí, ọjọ́ báyìí à ń ṣèwọ́de ti ìpínlẹ̀ báyìí o. Ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, ẹ wá wò ó, 10/20/2020. Ìṣẹ̀lẹ̀ ńlá kan wá ṣẹlẹ̀ ní Lẹ́kí nígbà ibi tó ti ń fẹ̀hónú wọn ní o, ibi tó ti ń fẹ́ la bá rí fọ́nrán làwa rí o, tí wọ́n gbé amọ́ tàǹkì dé tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè. Ẹ̀mí àwọn èèyàn lọ sí o. Gbogbo nǹkan tí wọ́n ẹ̀rí bẹ́lẹ̀ ṣe tuntun yìí, ẹ wá wò tẹ́jẹ̀ ta sí ìtẹ́jẹ̀ tó jẹ́ pé nígbà tó máa gbé sókè báyìí, ẹ̀jẹ̀ ó ti kúnnù ẹ̀, ẹjọ́ yàn. Kódà àsíá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé dání, àsíá orílẹ̀-èdè àwọn ẹ̀jẹ̀ kúnnù ẹ̀. Àwọn èèyàn fẹ̀mí ṣòfò. Wọ́n wá nàka àlébù sí ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ sọ pé àwọn ò náwó ń bẹ̀. Ọ̀rọ̀ yìí ó jólẹ̀ títí dòní olónìí. Ààrẹ èèyàn kan náwó sí pé àwọn kan àwọn tí wọ́n yìnbọn rèé.
Wọ́n ti síra wọn ni.
Kò sí ẹni tá a máa mú jọba. A sọ pé ìjọba ni o. Àmọ́ nísìnyìí lọ́dún tó kọjá láwọn ọdún 2021 wọ́n ṣàyájọ́ ọjọ́ yẹn láti fi rántí àwọn tó ṣaláìsí. Ọdún 2022 wọ́n ṣàyájọ́ ọjọ́ yẹn. Lọ́dún 2023 yìí iléeṣẹ́ ọlọ́pàá ní kó máa ṣe é. Ṣé ó jẹ́ kí wọ́n ṣe é àbí kò jẹ́ kí wọ́n ṣe é? Ṣó dáa bẹ́ẹ̀ àbí kò dáa bẹ́ẹ̀? Ṣé bórílẹ̀-èdè yìí ṣe ń lọ ṣó dáa? Ẹ má wàá gbàgbé o, nínú ọ̀rọ̀ tí Benjamin sọ, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ó ní kó má tún jẹ́ pé àwọn kan wá tún já àgbà lọ́wọ́ wọn, kó má tún wá jẹ́ pé ẹ tún wá máa nàka sí àwọn ọlọ́pàá pé ọlọ́pàá ló tún ṣe nǹkan báyìí báyìí. Ṣé ohun tí wọ́n sọ ṣó tọ́ àbí kò tọ́?
Tá bá máa wo ọ̀rọ̀ yìí dáadáa, ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, 10/10/20, ó jẹ́ ọjọ́ mánigbàgbé nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbà bẹ́ẹ̀ àbí kẹ́ filẹ̀, torí pé ọ̀rọ̀ yìí Àwọn kan ò lè gbàgbé ọjọ́ yẹn. Wọ́n pa àwọn èèyàn kan ní ìpakúpa tí ò yẹ kí wọ́n pa wọ́n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, kódà ní ìlú Ìlọrin, ọmọkùnrin kan wà, òun rárá dúró ni o, níbi táwọn kan ti ń ṣèwọ́de, táwọn ọlọ́pàá ń yìnbọn, straight bullet, ó lọ bá.
Pátá ìbọn.
Ó lọ bá.
Ọjọ́ yìí jẹ́ ọjọ́ kan tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ó tó gẹ́ ọmọ Lẹ́fì ni wọ́n fẹ́ fi òpin sí àwọn nǹkan kan. Wọ́n kàn pariwo EndSARS, EndSARS. Àwọn nǹkan kan wà kó tó di ọjọ́ yìí tí ò bójúmu lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rí gẹ́gẹ́ bí àǹfààní. Wọ́n ò ṣe ní alágídí o, wọ́n ṣe pẹ̀lú alálàáfíà, wọ́n ṣe ní wọ́rọ́wọ́ láti fi ẹ̀hónú hàn wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí nígbà náà lórílẹ̀‐èdè Nàìjíríà, inú àwọn ò dùn sí. Níbẹ̀ ni ẹ ti wá rí àwọn ọmọ ológun kan tí wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n pa wọ́n. Kódà tẹ́ bá rí àwọn fọ́nrán tó jáde lọ́jọ́ tá a wí yìí, ẹ̀jẹ̀ lọ́tún, ẹ̀jẹ̀ lósì. Ẹlòmíì Ó ní díje kan, ó fi orílẹ̀-èdè Nàìjíríà, ó sá lọ nígbà tí wọ́n sọ wípé wọ́n wà lórí ọ̀rọ̀ yìí.
Ẹni orí yẹ ó di ilé ni. Ìgbà tó jẹ́ pé òun ló gbé fọ́nrán yẹn jáde ńgbà náà.
Ẹ wá wò ó, lẹ́yìn ìgbà náà, ó yẹ kí a máa ṣe ìrántí àwọn ẹni yìí. Kì í ṣe wípé fún nǹkan mi o, ṣùgbọ́n fún tó bá jẹ́ wípé wọn pa àwọn ẹni yìí nípakúpa, wọ́n sì máa wà lókè erùpẹ̀ lásìkò tá a wà yìí.
Wọ́n lòbí.
Ṣùgbọ́n wọ́n ní òbí. Ṣùgbọ́n lásìkò yìí, ẹ wá sọ pé kó tún má ṣe ìwọ́de. Ẹ jẹ́ ká kí àwọn ẹni tí wọ́n ṣe tí wọ́n bu ọlá fún àwọn aráabí yìí, torí wọ́n mọ iyì tẹ́yìn ìjọba ọ̀bá lè ṣe. Wọ́n sọ pé àwọn fẹ́ fa wàhálà mìíràn, wọ́n kàn náà àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ fún àwọn aráabí yìí láti fi rántí àwọn nǹkan tí wọ́n fi ẹ bá mọ̀, wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ ni o fún àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí ìdí náà, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin àjọ elétò ìdìbò, ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan yìí. Ẹ jẹ́ kí ẹ̀yin ní tiyín ni pé ẹ lọ síbẹ̀, ẹ ṣe àmójútó gbogbo ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe ìwà jàǹdùkú àbí àwọn ọ̀daràn tó bá fẹ́ gbà mọ́ lọ, ẹ gbé gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yìn yàn láàyò. Ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ọlá fún àwọn ará bí yìí, wọ́n ṣe tó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ sọ̀rí lórílẹ̀‐èdè yìí, mi ò mọ̀ bóyá tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá ti rí àwọn èèyàn tí wọ́n fẹ̀hónú hàn, wọn kì í gbọ́ràn sí wa lẹ́nu.
Gbàmí ó dẹ̀ máa ń yíwọ́, ó máa ń yí, ẹ máa lò ó against wọn pé wọ́n ṣe
Ìgbà tí àwọn NLC tí wọ́n fẹ́ yanṣẹ́lódì, tí wọ́n fẹ̀hónú hàn, ìgbà yẹn lẹ́sẹ̀ pé wọ́n sórí ìjókòó.
Ìgbà tó fẹ́ bọ́ tán.
Wọ́n ti ń sọ tẹ́lẹ̀. Àwọn èèyàn ti ń pariwo EndSARS yìí tẹ́lẹ̀ kó tó di wípé ó di yánpọnyánrin.
Ọ̀pọ̀ ẹ̀mí ni àwọn EndSARS yìí ti wọ́n ti padà
Àgbọ́ o. Ìjọba àpapọ̀ ò gbọ́ o. Ìgbà tó wá di pé kẹ́mi ó bọ́ sí i. Ara ọmọkùnrin tí stray bullet lọ bá yìí, a sì rí fọ́nrán bàbá ẹ̀. Bàbá yẹn ó sì di ọta àbọn yẹn mú dìní lẹ́ni yìí wípé òun máa tọ́jú ẹ̀, Wípé ọta àbọn tó pa ọmọ òun lọ́yọ́ lára ẹ̀ tó fi wọ̀n èèyàn lórí fọ́nrán tó wà lórí ayélujára.
Ṣe rí? Ọmọ òun rèé.
Tí àwọn èèyàn ò bá tí ì fi ẹ̀rúnú hàn, ìjọba kì í gbọ́.
Ṣe kó rí bẹ́ẹ̀?
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Fífẹ́ ẹ̀rúnú hàn á wá mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, á wá mú já sí lọ. Àwọn wọ́n ti pariwo nísìnyí pé àwọn dókítà tí wọ́n ń jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n máa fún wọn ní ìgbèdéke bóyá ọdún 5 tàbí 20 ọdún, kọ́kọ́ tọwọ́ bọ̀ wípé 20 ọdún ní fi bá orílẹ̀‐èdè Nàìjíríà ṣiṣẹ́ kan tó fún mi níṣẹ́ o.
Nídìí.
Nígbà tí wọ́n bá fún wọn ní nǹkan tó tọ́, ó dìgbà tó bá tó fi ẹ̀rú pọ̀, wọ́n fẹ́ yanṣẹ́ lódì kí ìjọba tó máa jókòó lé lórí pé ó dáa, kí la fẹ́ fún yín ná. Ìjọba àpapọ̀, ṣó dìgbà tá a bá tó pariwo kẹ́ ẹ tó máa gbọ́?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó tẹ̀ pariwo dání.
Eléyìí ò jẹ́ kó díbẹ̀. Pípariwo wa yẹn, òun ló ń jẹ́ kẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ń jẹ́ kẹ̀mí ẹ̀ lọ. Nígbà tó ojú ọ̀nà bá bàjẹ́, táwọn aráàlú ò bá ti fẹ̀rúnú wọn, àní mọ̀ pójú ọ̀nà bàjẹ́. Àwọn gómìnà míì gan wọn tẹ́ ń rìn nílẹ̀ òkè ló ń fò àfi bẹ́ẹ̀ yẹ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí o.
Àmín o.
Ẹ jẹ́ ká da lẹ́ńbẹ̀ ẹ lágbára Ọlọ́run. Ẹ irú tó ṣẹlẹ̀ lọ́dún 2020 yìí kò ní í ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí.
Àmì àṣẹ Èdùmàrè. Àwọn ẹbí náà tí wọ́n ti fara kó níbi ìṣẹ̀lẹ̀ náà.
Ọlọ́run á tù wọ́n, túbọ̀ tù wọ́n nínú. Wọn ò jẹ́ rántí ọjọ́ ìní kí ni wọ́n dùn.
Láíláí.
Ah, Ọlọ́run tù wọ́n nínú, á tù wọ́n nínú lágbára.
Láíláí. Olúwa bá wa bu òróró ìtura sójú ọgbẹ́ náà, torí ojú ọgbẹ́ ni.
Á tù wọ́n nínú.
Kọ́lọ́run ṣàánú wa. Ó mẹ́nu bà ọ̀rọ̀ ta lọ́lọ́run.
Ọ̀rọ̀ ta lọ́lọ́run ṣe rí ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí, wọ́n gbé ọkọ̀ nínú ọkọ̀ yìí ni wọ́n kó wọn bọ̀ láti ilé ọgbà àtúnwàṣe. Ọgbà àtúnwàṣe ni wọ́n pè é nísìnyí, àpè lọ́gbà ẹ̀wọ̀n mọ́. Ọgbà àtúnwàṣe wọ́n kó wọn bọ̀, wọ́n fẹ́ kó wọn lọ sí ilé ẹjọ́ tó ga jù tó wà ní ìpínlẹ̀ Kwara. Níbi tí wọ́n ti ń kó wọn bọ̀, òun náà ni àwọn àwa mọ̀ o, bóyá nínú àwọn tó pẹ̀lú Ta lọ́lọ́run nínú ọkọ̀ làwọn yẹn wá ṣiṣẹ́ fún.
Tàbí Ta lọ́lọ́run ló wá ṣiṣẹ́ fún. Àmọ́ wọn ò rí èèyàn kankan túlẹ̀ o, nítorí ẹni tó wa ọkọ̀ yẹn, òun ló túbọ̀ fà á tó jẹ́ kí àwọn mẹ́fà kí wọ́n farapa yánnayànna, nítorí pé ó wa ọkọ̀ náà, ó wà ń wàkúwà débi wípé wọn ò gbà fún àwọn tí wọ́n wá dáná.
Dáná.
Wọ́n wá dáná gangan ni kí wọ́n lè jí àwọn tó wà ń bẹ̀, kí wọ́n lè jí wọn gbé. Ẹ jẹ́ àmọ́ wípé eléyìí tó tún wá ṣẹlẹ̀ yìí, kì í ṣe Ta lọ́lọ́run nìkan ló wà nínú ọkọ̀. Ṣé wọ́n ní da lórí Ta lọ́lọ́run báyìí?
Òun náà, ibi tí mo fẹ́ sọ nìyẹn wípé ẹni tí wọ́n ti ń gbìyànjú láti fi ọwọ́ ẹ̀rọ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, pẹ̀lú eléyìí tó tún wá ṣẹlẹ̀ yìí, ṣé wọ́n ní sọ wípé ṣé Ọlọ́run jẹ́ ká ṣe sábà bí nǹkan tí ò dáa o?
Ṣé wọ́n ní Ta lọ́lọ́run Bá mi àṣedùn.
Òun ló fa ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí. Ẹ̀mí á kọ̀ rọ àwọn tí ọ̀rọ̀ kàn yìí pé ẹ jọ̀ọ́, ẹ wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ ṣe iṣẹ́ ìwádìí fínífíní, ẹ wo àwọn wo lọ́jọ́ wà nínú ọkọ̀ pẹ̀lú Ta ni Ọlọ́run tó jẹ́ ọ̀kan gbòógì tí ó jẹ́ pé àwọn ará bíi tiẹ̀ náà wọ́n ń gbìyànjú láti tú sílẹ̀. Ẹ má yẹ ká lọ mọ́tò Àní Ọlọ́run lọ́wọ́. Èyí tí wọ́n èyí tẹ́ fi kọ́ lọ́rùn ó sì ń wà ń bẹ̀ o, kò tí ì tán lẹ̀ o.
Kí wọ́n ṣèwádìí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọgbà tí wọ́n ṣe, ó ti sọ̀rọ̀ pé àwọn máa ṣèwádìí lórí àwọn tí wọ́n dáná yìí dáradára.
Ẹ ṣèwádìí dáadáa o. Ẹ ṣé o.
Wọ́n dẹ̀ rí wípé àwọn fi ọwọ́ òfin mú wọn. Tó bá fọwọ́ òfin mú wọn, wọ́n á jẹ́wọ́ ẹni tí tó rán wọn. Mo ṣe àbáta lọ́lọ́run bẹ̀rẹ̀ pé kó má jẹ́ pé wọ́n rán wọn wá lórúkọ ẹ̀, kó má jẹ́ Kó má tún jẹ́ pé wọ́n bu petrol sínú iná ni Ọlọ́run.
Lórúkọ Ta lọ́lọ́run. Fry pan to fire.
Láyé agbóteré ìdárayá.
Lágbo tí eré ìdárayá, ọ̀rọ̀ Francis Uzoho, ó tọrọ àforíjì. Ẹ mọ̀ pé ẹ̀yin lóhùn tó bá ti jábọ́ báyìí, Ó sọ̀rọ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó wá tún sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, àgbà máa ń gbà ní, ẹ má bínú, ẹ dákun, ẹ dábọ̀.
òun sọ̀rọ̀. Ọmọ wa náà ni, ọmọ wa ni. Ọ̀rọ̀ lóògùn, òun ò kì í ṣiṣẹ́ ọ̀rọ̀, bọ́ọ̀lù ló ń mú.
Àǹfààní lórí gbà àmọ́yé àwọn èèyàn tó dáa jùlọ tó wà níbẹ̀, ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, ó yẹ kó fi ronú pìwàdà ni o. Àṣìṣe ẹ̀ ti ń pọ̀ jù. Ẹ mọ̀ pé wọ́n sọ pàṣẹ ẹ̀ pọ̀ jù, kóun náà ronú pìwàdà. Osimhen Osimhen náà, wọ́n ti àwọn wọ́n tẹ̀ wá ń lé ọmọ yìí lọ́tún lọ́sì, gbogbo wọn fẹ́ rà á ni.
Ọlọ́run á fún un.
Chelsea náà ti darapọ̀ mọ́ eré ìdíje, Liverpool ti darapọ̀ mọ́ eré ìdíje, Arsenal, kí ló dé, ọmọ ológo?
Ó dáa kéèyàn dáa, béèyàn bá dáa, wọn á wá ẹ. Ṣúgà ni.
Ṣúgà ní ibi tí ṣúgà bá dẹ̀ wà báyìí.
Béèyàn bá ti jẹ́ ṣúgà lọ́jọ́ téèyàn bá ti jẹ́ ṣúgà lọ́jọ́ ayé rẹ̀, ìrìn àjò ayé ẹ̀ yóò rọrùn.
Èèrà bò mọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ Victor Osimhen náà, ibi tó tóun náà ti bá a bọ̀, á sọ fún yín.
Tó bá tẹnu bọ̀rọ̀.
Á sọ fún yín bóun ṣe bá a bọ̀ láti ìlú Èkó tó ń gbá àwọn ayé ìgbà Àwọn ayé ìgbà yẹn tá a máa gbá OGU èyí one two three, tó jẹ́ pé oní post kan ni àbọ̀ ní post mẹ́rin.
Ó kiri dánwò. Ẹ wò ó. Victor Osimhen.
Ọlọ́run ń yàn wá lọ.
Ó ṣàmúdé ibi tí ó lápẹ̀rẹ̀, ibi ayọ̀ ní kọ́lọ́run bá wa mú dé.
Àmín, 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 àṣẹ.
Ìfarapa tó dẹ̀ níyì, Ọlọ́run jọ, ẹ jẹ́ kó tètè jiná, torí tó bá sí lórí pápá, kò sí nǹkan tó fẹ́ fi hàn fún ọmọ aráyé pé òun ṣe dáadáa, òun ṣáná lọ́wọ́ iwájú.
Ọlọ́run bá ṣe.
Oníyan ṣeun, ọlọ́kà ṣe, ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe òní wa kò ní bàjẹ́. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu òpó fún ní ò jẹ́ àgbẹ̀ kan rokoroko títí kó gbàgbé ilé. Ìtumọ̀ níbí la máa fi àdàgbà ìtòtò nírọ̀sí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wo ara wa. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan o. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Èyí ò ní já ṣe mọ̀ fún gbogbo wa lágbára Ọlọ́run. Tó bá tún dọ̀la, á tún pàdé. Olúṣọlá ló kọ́ mi, Olómi Ẹgbọ́n làwọn èèyàn ń pè mí. Ẹ ṣeun púpọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.